This afternoon to this special occasion. I will keep it short and brief. It gives me immense pleasure to stand before you all on this momentous occasion as we celebrate the completion and official commissioning of Ojodu Abiodun-Denro-Ishashi-AKute Road, measuring roughly about 6.7 kilometers in length and 15 meters in width, and enhanced with a 30-meter span bridge at Oluwakemi, which is just to my left. Ojodu Abiodun-Denro-Ishashi-AKute Road was conceptualized with the vision of enhancing connectivity, promoting economic growth, and improving access to the essential services for our people. The completion of this road and the bridge does not merely signify the end of construction of the project. Rather, it marks a new chapter of opportunity, prosperity, and progress for the residents of this community. To make the road function effectively, it has been provided with 1 by 1 meter line drain on both sides of the road to convey runoff water and flood water from the carriageway, culverts of various sizes and functional drainage system. Along the route from the Ojodu Junction to Akute, there are about 16 different sizes of bus culvert. Due to the road nearest to the Lagos, it will offer a better transportation facilities to the residents plying the route, boosting productivity, improved mobility, and social economic benefit, among others. This project was made possible through the astute vision of our leader and governor, Prince Dapo Abiodun, CON, whose unwavering commitment and dedication to enhance our state infrastructure is evident in the continued investment in road projects across Ogun State. As we celebrate today, let's remain conscious of our responsibility because the sustainability of this infrastructure lies in our hands. I therefore urge all community members to take ownership of this road and the bridge by ensuring they are maintained to serve the current and future generation. I will also like to acknowledge the tireless effort of the contractors, the engineers, and the team members who brought this vital project to fruition. On this note, you are welcome once again. You have witnessed the very important event. Thank you and God bless. Ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe gbogbo wa ni. Thank you all.
Thank you very much, the Honorable Commissioner for Works and Infrastructure. Permit me to equally recognize the presence of the Ogun State member representing us at the Federal Complaint Commission, Honorable Akeem Amosu. Thank you very much for joining us. All other chairmen of the various local government councils in Ogun State that are part of this commissioning, thank you very, very much indeed. We recognize your presence. And of course, we must say a very big thank you to the people of this community, because while the construction was on, definitely you contributed your own quota with your support and your cooperation. And that is why this commissioning today is coming to play. We'll have some goodwill messages. First and foremost, we will call on Kábíyèsí, the Olófin of Ìṣẹ́rí, Ọba Engineer Adékúnlé Bámigbádé. Àwọn ni wọ́n máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyànjú. Ẹ jẹ́ á ṣe kábíyèsí tó rinlẹ̀ ọkùnrin adé.
Your Excellency, the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun, CON, our dear Governor, the Deputy Governor of our dear state, Engineer Mrs. Noimot Oyedele Salako, the DCOS and other executive members of the state cabinet, especially the Commissioner for Works, my very good friend too. I would like to also mention my daughter, the Commissioner for Women Affairs, and members of the Ogun State House of Assembly, especially Honorable Fola Salami. Please, Permit me to stand on the already established protocol. My dear royal fathers, my friends and colleagues, mo júbà Ògbóni Adé tó wà níbí, mo kí gbogbo everybody tó wà níbí. Your Excellency, sir, this community that you're actually opening up forms a small fraction of the Isheri Olofin Royal Stool Land, which me and my dear brother, the Olu of Ojodu Abiodun, are a prominent members of. So what you are doing today, those of us in this area, we know what you are doing for us today is very, very essential for us. Ibitawa, where we are presently, used to be very flooded, especially the river that passes under the bridge. When it overflows, it's always flooded and the road is almost impassable. But you have come, you have put a bridge there for us so that we won't experience that kind of thing again. And you have opened up this road down to Ishashi and Akute. So we would like to say a very big thank you to you. This is indeed very wonderful. This is not the only thing you are doing presently in Ifo Constituency 2. Very recently, you came physically alongside your members of your cabinet, including the House of Assembly member representing us in Ifo Constituency 2. You took a walk around the whole constituency and you promised us that you were going to fix all our roads. And as we speak, 3 projects are currently ongoing. That's the Akute Ajuwon Road, the Hercules Junction, which was actually a ditch at that time, and the other road which you are currently fixing. So you are actually doing marvelous in our eyes. We say a very big thank you. Your Excellency, you are leaving legacies across the entire Ogun State, from the cargo airport to the flag off we did recently. So at Itori, you are presently working wonders in our dear state. And we would like to say a very big thank you to you, sir. Thank you, Your Excellency. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir.
Gómìnà dáadáa ní gómìnà wa. Gómìnà dáadáa ní gómìnà wa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Gómìnà dáadáa ní gómìnà wa.
Ẹ ṣeun kábíyèsí Ọlọ́fin ti Ìṣẹ̀rí. Bí kábíyèsí tí wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí tí wọ́n ń gbé ẹ̀rọ gbohùngbohùn lé mi lọ́wọ́. Ó náà ni kábíyèsí the Olu and the paramount ruler of Yewa land tí àwọn náà tí wọ́n dé sí àárín wa, His Majesty Ọba Dr. Kẹ́hìndé Olúgbélé. Ẹ jẹ́ á ṣe kábíyèsí kórìlẹ̀ fún wọn o.
Ẹ ṣe kábíyèsí o, ọba ó pẹ́.
Kábíyèsí ní àìsí ńbẹ̀ náà la dá sí, nítorí pé àwọn ní alága ìgbìmọ̀ gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn. Ó sì di dandan pé tá a bá ń ṣe irú ètò báyìí, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ ìyànjú lẹ́nu wọn. Lábẹ́ bẹ́ẹ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé kábíyèsí the Olu and the paramount ruler of Yewa land.
Adé ọba, adé ọba, ìkẹrẹ ọba, ìkẹrẹ ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, ọba ní í ṣe o, àyíkórí adéjà, ó tún pè ní òye.
Thank you very much. Your Excellency, hardworking Governor of Ogun State, Omoba Dapo Abiodun, the Deputy Governor, my honorable sister, Engineer Noimot Salako Oyedele, I congratulate you. I congratulate the Commissioner for Works, who is the chief celebrant of today. And I want to congratulate myself, especially, for coming here. But if I've not come here today, I won't know that I'm in Ogun State. I'm familiar with this route, and I always take this route to the Lagos State. So, Your Excellency, I want to thank you sincerely for taking back our territory. Because I thought we were in Lagos State.
Each time I pass there, I thought we were in Lagos State. So, Your Excellency, you are closing a border area back so that the people in this area, I won't deceive you, a lot of them in this area don't know they are in Ogun State for a very long time. I'm an estate surveyor and valuer, and I have quite a lot of property here that in my record in the office, I usually put Lagos State there. So I'm innocent. Your Excellency, I thank you and I congratulate you for taking back our territory that today the people of Ojodu will know that indeed Ogun State is part of them. They are part of us in Ogun State. And I want to beg them, oh, all the revenue and taxes, come and pay it here. No longer Ogun State. Excellency, I will give you a vivid example. There's one of my friends that do refuse collection around this area. And for a very long time, it was allocated this area by Lagos State government. And nobody challenged him until maybe some time ago, he now come and say, ah, wọ́n máa ti pè mí sábẹ́kúta, mo ní what happened? He said, they said I have to come back. You have to, enough is enough. And he was one of my junior staff in the office then. So he compared the work of estate surveying with refuse, PSP. Yes. So when I say these people here are Lagosian, but today you have made them Ogun State indigene. Olofin, I congratulate you that His Excellency is expanding your territory. Not that you don't know this area is your own, but Excellency is confirming today that this area belongs to Ogun State. And I congratulate all my colleagues here, all my colleagues here. Mo kí gbogbo yẹn pé oríire o. Lágbára Ọlọ́run, nǹkan rere á túbọ̀ máa wọ àdúgbò ìwà lágbára Ọlọ́run. A ti gba àdúgbò yìí padà lọ́wọ́ Èkó. Nípa wa la ní ibi lágbára Ọlọ́run. Àjọṣe wa pẹ̀lú ìpínlẹ̀ Ògùn kò ní dàrú o. Èyí tó bá kù díẹ̀ díẹ̀ náà tó bọ́ sí bọ́dà, Excellency, ẹ jẹ́ kára máa gbà padà pẹ̀lú títì báyìí so that àwọn tó wà ń bẹ̀ wọ́n á mọ̀ pé ìpínlẹ̀ Ògùn àwa náà àkẹrẹ. Because Lagos State wọ́n ṣe bẹbẹ lóòótọ́, but you are already demonstrating that it is not only Lagos State that know how to do infrastructure, but our governor is equally up to task. So I make us proud, Your Excellency, and we will continue to say that it's only Prince that can only do what you are doing. So I congratulate you, Your Excellency. Thank you very much for making me and all our colleagues here very, very proud. Thank you.
Àwa nìkan ló yẹ, kò lè yé ẹnì kankan.
Kábíyèsí bàtà apẹ́lẹ́sẹ̀ olórí alábàbà sí olórí.
Ìdí tí a fi ṣe bàbá. Àwa nìkan ló yẹ.
Ìgbà tí wọ́n kàn sí mi pé kí n pè yín, mo ní ẹjẹ́ á jẹ́ kí kábíyèsí tiẹ̀ kọ́kọ́ farabalẹ̀ díẹ̀ bọ̀. Mo rí i pé kábíyèsí ní wọlé má tí ì jẹ́ ń farabalẹ̀, jẹ́ ń sọṣẹ́ takuntakun tí gómìnà ṣe káwọn èèyàn bá a lè mọ̀ wípé a rí i. A dẹ̀ ti rí i nínú ọ̀rọ̀ tí kábíyèsí sọ pé ní tòótọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ròyìn pé ìpínlẹ̀ Èkó ló níbí, ṣùgbọ́n pẹ̀lú ọ̀nà tí gómìnà wa ti ṣe yìí, wọ́n ti jẹ́ kó wá dá wa lójú pé ìpínlẹ̀ Ògùn òun náà la wà. Kábíyèsí, ẹ ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Ẹ jẹ́ pé ìyálọ́jà wa kí wọ́n máa bá wa bọ̀ níta kíákíákíá pápápá. Màmá Aisat, ẹ dákun, ẹ máa bá wa bọ̀ ká ṣe gbogbo ẹ̀ ní kọ́mọ́ kébé, torí a mọ̀ pé ní náà ń jímọ̀ ká tó gbérun jímọ̀ dìde. Lẹ́yìn wọn, àwọn CDC wọ́n bá bá wa mú ẹni tí ó sọ̀rọ̀ ní orúkọ gbogbo Community Development Council tí wọ́n wà ní agbègbè yìí. Mo kí gbogbo Ìgbò tó wà níbí. Ìgbò kwenu, Ìgbò kwenu, Ìgbò kwenu, kwesenu. Ẹ ṣé àdúpẹ́. Àwọn Haúsá tó wà níbí náà, akíwa Haúsá wà ní Nagode kẹrẹu kẹrẹu. Ẹ ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Àwọn dà akínyẹ̀wò Haúsá ṣáwọn ni ẹ jẹ́ kó kọjá, àwọn ni ẹ àwọn là ń retí wọn ò mọ ní màmá. Ẹ má bínú, ẹ ṣeun o.
Mo kí bàbá wa ṣókíṣókí náà ni, nítorí bàbá ní àwọn òun nínú wa dùn lè ìyàwó àyà lọ́jà tó wà ní local government, inú wa dùn fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe fún ẹ. Káàbọ̀ sà, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣé o. Mo dẹ̀ kí deputy governor náà, màmá wa Sàlàkọ́, ẹ ṣé gan o.
Mo dẹ̀ kí Commissioner for Women Affairs, mo káwọn náà o, nítorí tí n bá ní kí n máa kí gbogbo àwọn bàbá mi tó wà bí báyìí, ilẹ̀ máa ṣú ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àpéjọ lè ní ìyá wa sí ojú ọ̀nà yìí, nítorí ojú ọ̀nà yóò ti wà ń sìn kí sọdún 15 tí àti lè gba bíbá yìí mọ́, tó jẹ́ tómi báyìí tójò bá ti rọ̀ báyìí, ibi yìí ò ní ṣe gbà rárá. A dẹ̀ dúpẹ́ pé bàbá wa Dàpọ̀ Abíọ́dún wọ́n wá bá wa ṣe gudugudu méje yàyà mẹ́fà. A tún rí ọwọ́ wọn ní Alágbòdé sí Àjùwọ̀n, iṣẹ́ tún tẹ̀síwájú ń bẹ̀. Gíwá sí Tóyìn Road àti rọ́wọ́ yín bẹ̀ sà. Ọlọ́run á jẹ́ ìṣàṣeyọrí o. Àwa náà à ń lò pẹ́pẹ́pẹ́pẹ́ sà. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe o. Ó yìí kù síbẹ̀ sá o. Ó kù oyè Àkútè sí Àgbàdo Lambẹ́ Road. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa fi sí orí ọkàn yín, Ọlọ́run á fún yín ṣe o. Ẹ ṣé sà o.
Ẹ ṣeun màmá wa, Ọlọ́run tó mẹ́lẹ̀ yìí kó jẹ́ kó ṣeé ṣe, gbogbo ohun tó kù náà á tún jẹ́ kó ṣeé ṣe o. Ẹ ṣàmì kó rinlẹ̀, ẹ jẹ́ kámi ẹ kó rinlẹ̀. Ẹ jẹ́ pé the zonal chairman, Alhaji Akongbe Bashiru, community zonal chairman for this vicinity. Thank you very much.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. Ẹ wò gbòòrò, ẹ wò gbòòrò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa.
Kò sí community ń bẹ̀ ni. Ṣáṣáṣá ṣáṣáṣá wá wá wá. The Executive Governor of Ogun State, Your Excellency, sir, Prince Dapo Abiodun CON, our Deputy Governor, and all other executive members present, our royal fathers, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Olúwa ó jẹ́ kí gbogbo yín kí ẹ pẹ́ fún wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gọ́fúnà àti kọmíṣánná wa for works fún takuntakun iṣẹ́ tí wọ́n ṣe. Ṣé ẹ rí ọ̀nà yìí? History ló jẹ́ báyìí o. Torí wípé a máa fẹsẹ̀ bọ inú ẹrọ̀fọ̀ báyìí ni gẹ́gẹ́ bí àwọn alàgbà ti sọ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n nísìnyí báyìí, bí ìgbà tá a wà ní London ni, tàbá wà l'Amẹ́ríkà tó yẹ pé a máa kàn fẹsẹ̀ lọ yá, a máa wa mọ́tò lọ tí ò ní kọ sí. Ẹ bá fún wọn látẹ̀wọ́. Ọlọ́run ò ṣe rí wípé àwọn ni wọ́n rántí wa jù ní constituency yìí, this governor and his executive. Ẹ bá tún fún wa ní àtẹ̀wọ́ tó dáa. A dúpẹ́ wípé wọ́n rántí wa, wọ́n sì ṣe ọ̀nà yìí, ó dáa débi tó dé yìí. A tún dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn wípé wọ́n tún ti wá síbí kó tó di pa ṣe eléyìí. Wọ́n sì ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti jẹ́ kí constituency wa yìí, ọ̀nà wa yìí kó tún dáa jù báyìí lọ ládùúgbò wa. Tẹ́ ẹ bá dé Àkútè ń bẹ̀ yẹn, tẹ́ ẹ dé Alágbolé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Alágbolé. Alágbolé dé Àjùwọ̀n lọ sí Àkútè, ó burú jáì. Ìjọ tí wọ́n wá ó lọ bí oṣù 3 sí, wọ́n sì promise pé ká fún wa ní ọ̀sẹ̀ 2. Ọ̀sẹ̀ 3 yẹn tí wọ́n ní ká fún wọn, èsè méjì òtò nígbà tí ó sọ̀rọ̀ náà mo sọ yìí. Ọ̀nà náà ti di táǹtọ̀ gerege báyìí sí. Ẹ bá ń lú àwọn ní àtẹ́wọ́ tó dáa. Bákan náà, ẹ wo Abẹ́òkúta tá a bá lọ, tá a bá ń lọ sí Ifọ̀, torí Ifọ̀ làwa tí máa ṣèpàdé gẹ́gẹ́ bí community, ibẹ̀ ni headquarters sí wa. Wọ́n ti tún gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé a lè gbé private car wa lọ síbẹ̀. Tá a bá wọ commercial, ibi tí ó yẹ kó gbà wá ju 30 minutes lọ, a máa lo 2 hours ká tó dé fọ̀. Tá a bá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nísìnyí báyìí, níbi palliative tí wọ́n ń ṣe, torí wọ́n sọ fún wa pé in the next 18 months wọ́n máa parí ọ̀nà yẹn, ó ti di gerege. Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Àtẹ̀yìn àti deputy àti gbogbo àwọn cabinet yìí, ọdún wa lójú wípé ní agbára Ọlọ́run ẹ ṣe tí ó yanjú. Gbogbo ètò kúkú tí ẹ fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí ṣe. Now, ẹ jọ̀ọ́, bá a ṣe wà yìí, à ń lọ à ń bọ̀ jojúmọ́ lórí bí our executive governor àti cabinet àti House of Assembly member wa, Chief Fọlá Salami, àti commissioner wa, Mrs. Adijat. Ẹ jọ̀ọ́, a ti rí wípé dàbẹ́ ni pé àwọn mẹkáníìkì ti fẹ́ máa gba díẹ̀díẹ̀ níbi ọ̀nà yìí bó ṣe fẹ̀ tó yìí. Àwa rọ governor wa, ẹ jọ̀ọ́, kí wọ́n dá commission kan sílẹ̀ kí wọ́n make sure pé kó free dáadáa. Àfẹ́ kó jẹ́ pé àwọn mẹkáníìkì ó sọ di mechanic workshop.
Ọlọ́run fún yín ṣe o. Àwọn appropriate authorities tó bá yẹ kán ṣe, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí wọ́n bá wa ṣe. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín nígbà tá a ṣe community day kọjá. A rí nínú àwọn èèyàn wa ń bí tó gba grant, special grant. Continuity dẹ̀ ni wípé ẹ máa ṣe ètò ẹ bá lè ṣe láàrin ìlú. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Ó dá mi lójú pé ní ọdún tó ń bọ̀, 2023 ní commission ní community day tá a ṣe lọ, 2024 sì ń bọ̀ very soon. Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fún wa.
O O O O S.
Okay, thank you. A dúpẹ́ púpọ̀. Ẹ jọ̀ọ́ fún ìṣẹ́jú kan àbí méjì kí n tó parí ọ̀rọ̀ mi. Your Excellency, Prince Dapo Abiodun, CON, and the Deputy Governor, Engineer Nimota, Noimat Salako Oyedele, and all the cabinet members that are here. All other protocols, please observe. We sincerely appreciate the governor and his cabinet for this commissioning of this road and inauguration. It is absolutely our satisfaction, and we count it to be product of a dividend of democracy. We realize that this constituency too, for almost a decade or more back, we have not been enjoying this type of facility. Thank you, the governor and your deputy and the cabinet, for remembering this road and making it absolutely good. We also appreciate the fact that within this same constituency, with the cooperation and the effort of our representative, the Commissioner for Women Affairs, as well as our House member representatives, Chief Fola Salami, other roads that are already being looked at, Alagbole to Ajuwon, Ajuwon to Akute, they are all undergoing very serious construction work, and we sincerely appreciate that. We also want to mention the fact that Abeokuta Road from Sango to Ifo. Ifo is the head office where I hold meetings with my executives in the Ifo Sona Community Development Committee. That one is also a major construction that the governor and his cabinet is undergoing. We sincerely appreciate that, and we wish that you continue to succeed in all your undertaking. Again, I also mentioned the fact that in the last community day, in our constituency here, particularly this Ojodu location, we were able to enjoy special grants for effort of the community and other places in Ifo. May God continue to assist the governor and his cabinet in all the undertakings. Sha, sha, sha. Thank you very much, and God bless you all members.
Thank you very much. To speak on behalf of the youth in this area, let me invite Comrade Babatunde Oyebuyi to please step forward. You have 2 minutes. Thank you.
APC, Renew Hope, Up Youth. His Excellency, sir. My name is Babatunde Oyebiyi. I'm the Ifo Youth Coordinator. We appreciate, sir. I stand on existing protocol of all greetings, sir. His Excellency, Prince Dapo Abiodun, we greet you, sir. And his deputy, ma, we greet you, ma. All the leaders in APC, we appreciate you and we greet you. And our daddy, sir, Obas, we greet you, sir. Ìdọ̀bálẹ̀ mú wa, sir. Olúwa jẹ́ kí a rí yín pẹ́, sir. A dúpẹ́ pé gómìnà wa jẹ́ gómìnà tó mọ rírì àwọn youth púpọ̀ ní Ogun State. Nítorí kò sí ìgbà tí àwọn youth tí a pè comrade wa Ọlámídé tí kò ní dá wa lóhùn. Ó dẹ̀ ń ṣe, ó ń ṣe déédéé láàrin àwọn youth. Ìgbà tí àwọn youth bá tí wọ́n fẹ́ dá riot sílẹ̀, a dúpẹ́ pé Ọlámídé ó pè wá jókòó, ó ní ní Ifọ̀, ẹ̀yin ọmọ Ifọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí gómìnà gbọ́ pé Ẹ fa wàhálà nífọ̀ o. A ṣe meeting instantly, àpẹẹrẹ wa jókòó pé ẹ má jẹ́ kí a rí ibi tí youth kọ̀ọ̀kan ti máa jáde tó ti máa gbọ́ pé òun fẹ́ da ìjọba ìrú, torí pé gómìnà wa wọ́n gbìyànjú, wọ́n dẹ̀ ti yéde fún wa. A dúpẹ́ ní orí ọ̀nà yìí, nítorí ọ̀nà yìí ti gba ẹ̀mí àwọn ọmọléèwé kọ̀ọ̀kan tí a ní record wọn lọ́wọ́. In fact, à ń sọ̀rọ̀ nípa dókítà kan lérí àforúkọ̀bọ láti rí ìyàwó ẹ̀ kú nítorí ọ̀nà yìí. Ó jábọ́ sínú omi yẹn, ó dẹ̀ gbàbẹ̀ lọ. Mi ò fẹ́ dárúkọ wọn. Gómìnà, I appreciate yín. Gbogbo youth Ifọ̀ ló dúró tì yín. Tó bá jẹ́ pé possible kẹrọ lẹ́ẹ̀kẹta sí ni ẹjọ́ sà á tẹ̀lé yín, torí pé gómìnà dáadáa ni gómìnà wa.
Gómìnà dáadáa ní gómìnà wa.
Láti appreciate
Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Gómìnà dáadáa ní gómìnà wa.
Àdíjà. Wọ́n gbìyànjú o, kò sígbà tán rí youth tí wọn kì í dùn wá nínú. Olúwa bá mi dùn yín nínú. Mọ́mì mi mò ń pò ní APC Youth League. Mo tún fà ìtọ́sọ̀rọ̀ daddy mi nínú politics, Honourable Fọlá Sàlámì. Tá a bá ti pè wọ́n bẹ́ẹ̀ náà ń dá wọn lóhùn, wọn ò jẹ́ ká tẹ̀ wọ́n yìí láti pe gómìnà rárá. Gbogbo youth ló lè testify. Àyè òpọ̀ fún wa ní youth bá jáde pé àwọn committee, àwọn tẹ́ ẹ fún wa ládùúgbò wa yìí, wọ́n ń gbìyànjú o. Àdúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣé gan o, Olúwa máa ràn yín lọ́wọ́. Thank you very much, sir.
Ó ṣe bẹ́ẹ̀bẹ́ l'Ógùn State. Ó ṣe bẹ́ẹ̀bẹ́ l'Ógùn State. Gómìnà Dàpọ̀. Ó ṣe bẹ́ẹ̀bẹ́ lọ. Ó ṣe bẹ́ẹ̀bẹ́, ó ṣe bẹ́ẹ̀bẹ́ l'Ógùn State.
Let me quickly recognize the presence of the Secretary to the State Government, Mr.
Ó ṣe bẹ́ẹ̀bẹ́.
Tokunbo Talabi. Thank you so much for joining us. And speaking on behalf of those that will be using this road, plying it on a commercial purpose, the riders, the tricycles, the Okadas, and of course, all those that are in charge of road transportation. I will be inviting Otunba Taofeek Shokoya to speak on their behalf. Thank you.
Your Excellency, the Governor of Ogun State, Prince Dapo Abiodun, MFR. Your Excellency, the Deputy Governor of Ogun State, the representative of the Speaker of Ogun State, Gómìnà, a dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Torí pé ibi tẹ́ rí tá a bá ti ń ṣèpàdé ní state wa, àwọn ọmọ wa máa ń ké sí wa lọ́rùn ni. Àárín kan wà láàyè yìí, flying boat náà fi máa ń rìn láàrin ẹ̀ láti fi cross. Gómìnà, ẹ̀yin yàtọ̀ sí pé gómìnà gbogbo ẹ̀ la máa ṣe lẹ́yìn. Èyí tẹ́ bá ti gbọ́ wálé lórí báyìí, òun lẹ máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àdúgbò tẹ́ bá ti promise pé máa ṣe nǹkan sí, títì tẹ́ ṣe yìí, transport lẹ ṣe fún un. Tẹ́ bá wọ̀ kadà ń sìn, àbí ká fi bumps, a máa bẹ commissioner wa kó fi bumps sí àwọn ọ̀nà yìí díẹ̀ díẹ̀ torí kí eré yìí má bàa pọ̀ jù. Gómìnà, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ bí kejì dúpẹ́ lọ́wọ́ yín, gómìnà àrí rẹ̀ sì gbà o. A dúpẹ́ lọ́wọ́ president wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà. Àwa ní àwa transport àgbà rice yẹn 40,000 lára àwọn tó dẹ̀ coordinate ẹ̀, wọ́n ṣe dáadáa sí wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Governor, fún títì àti tìrẹsì tẹ́ ṣe fún wa àti tí electric bike wa, gbogbo ẹ̀ la fi dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you very much, sir.
Thank you very much. Béèyàn bá gba electric bike, kò ra petrol mọ́ nìyẹn. Ọ̀rọ̀ pé bóyá shock absorber jò àbí spring kan kò tún ṣẹlẹ̀ mọ́. Your Excellency, thank you very, very much. At this point, we would like to invite the brand new Tiaroba Chacha Chairman of Ifo Local Government, Honorable Olalekan Idris Kushimo, to also step forward to give a goodwill address here today. Àtẹ́wọ́ Chiada.
Bá mi gbé kúṣì mọ̀ kúṣì kúṣì mọ̀. Bá mi gbé kúṣì mọ̀ kúṣì mọ̀.
Your Excellency, the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun MFR, CON, sorry sir, Excellency Engineer, the Deputy Governor of Ogun State, Engineer Mrs. Noimot Salako Oyede. I want to stand on The existing protocol. Today marks a significant milestone for us here, as we all gather here, not to just celebrate a road, but to celebrate progress, development, and fulfillment of a promise made to our people after 16 years of neglect by past administrations. The Denro Ishashi Road is more than a mere passageway. It is a symbol of our shared commitment, advanced infrastructure, and improved livelihood, and enhanced connectivity. This road is particularly important given the substantial population in this community and its strategic proximity to Lagos State, the center of excellence. Your Excellency, sir, your presence here today reaffirms your steadfast dedication to the well-being of every citizen in our state. This commitment is evident through the many infrastructural projects undertaken by your administration across Ogun State, including those here in our local government. Under your visionary leadership, remarkable stride has been made, creating an enabling environment that places our dear state among the leading states in the country. Ishashi Road stands as a testament to this enduring commitment. This road will not only improve transportation within our community, but it will also serve as a catalyst for economic growth, enhance access to social service, and contribute to boosting internal generated revenue of both Ogun State and Ifo local government. It's a clear reflection of the government's resolve to ensure that no community is left behind in the pursuit of brighter and more prosperous future. We would like to express our deep gratitude to everyone who contributed to the success of this project. Our leaders, the engineers, the workers who labored tirelessly, and the community members who demonstrated patience and support throughout the construction process. Your Excellency, sir, we assure you of our unwavering support and cooperation as we continue to lead Ogun State towards greater heights. We are confident that under your leadership, Ogun State will continue to achieve even greater developmental milestones. Once again, I warmly welcome Your Excellency to Denro Ishashi Road. We eagerly await your words of encouragement and look forward to the formal commissioning of this vital project. Ìgbéga ìpínlẹ̀ Ògùn àjọṣe gbogbo wa ni. Thank you so much.
Thank you very much, the Honorable Chairman, Ifo Local Government. At this point, we'll now invite, just to give a quick goodwill message, a woman that we can refer to as a man. She's represented this community at the Ogun State House of Assembly, and at this present moment stands as the Honorable Commissioner for Women Affairs in our Gateway State. Welcome to the microphone, Honorable Adijat Adele.
Oyi biribiri oyi kan mi o. Oyi biri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Ṣé àánú Olúwa yìí kan mi o?
Your Excellency, the governor of the fastest rising economy in Nigeria, Prince Adedapo Oluseun Abiodun. Today, I stand filled with gratitude. I would have loved to sing songs, but time will not permit. Because if I am asked, I think Èmi lọlọ́pẹ́. About 14, 15 years ago, when I was in my first time in the House of Assembly, this very road was constructed. But within 3 months, the entire road has been washed away. And since then, we've been clamoring for the reconstruction of the road. Standing here today, not just reconstructing it, but even widening it and doing the most important thing, giving us the bridge standing there. A lot of times, our people have to move from one side to the other side of the road using boats. But today, we can stand tall. We can face Lagos. Despite the fact that we are on the border of the state, we do go through so much. But today you have given us the confidence to talk anywhere, to say we are part of Ogun State and we have not been forgotten. Your Excellency, with immense gratitude, on behalf of all the people of Ifo 2 State constituency in particular and Ifo local government in general, we say a big thank you.
We can see the road work that is ongoing. The Ajuwon Alagbole Road is ongoing. The Ajuwon Akute Road is ongoing. The Anklus Road is ongoing. Just in one single constituency. Yes, we have been forgotten for so long. But Your Excellency, you brought smile to our faces. Thank you so much, sir. God bless you. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Olóríire o. Ah, Your Excellency, wọ́n tí ì ṣe tán. Olóríire o. Gbogbo àwọn olóríire tá a wà bí ẹ jẹ́ rí ọwọ́ oríire wa lókè. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ti gómìnà wa, ẹ jẹ́ rí ọwọ́ yín lókè. Yóò tiẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ká ní third term wà ní àti ẹ̀fẹ́ third term. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti parí second term yìí, Ọlọ́run á tún sún yín sókè. Ẹ fẹ́ bẹ́ẹ̀ àbẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀? Ẹ fẹ́ bẹ́ẹ̀ àbẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀? Ẹ fẹ́ bẹ́ẹ̀ àbẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀? Ishaya mantra. That is the focus of the present administration, focusing on infrastructural development. And what we are commissioning today attests to that fact. When we talk about social welfare, Our Excellency is doing wonderfully well in that aspect. Education is not left out. And that's why our students will compete in various competitions and will return with so many laurels. Youth development and empowerment, Our Excellency will always want that to be on the front burner. And of course, agriculture is indeed moving forward in our dear state. All of this is made possible because we have a focused governor, one who wants every single soul in Ogun State to feel the dividend of democracy. And that is why we have the spread of projects evenly to all the three senatorial districts of our dear state. He promised to be free, he promised to be fair, he promised to indeed extend all courtesies to all the good people of the Gateway State through beautiful programs that will have positive and meaningful impact in their lives. And therefore, at this point, Your Excellencies, very distinguished ladies and gentlemen, Your Majesty, Your Highnesses, and all of us that are present here for today's commissioning, I respectfully invite His Excellency, the game changer in the Gateway State, Prince Dapo Abiodun CON, for his address and the eventual commissioning of this road. Àtẹ́wọ́ tó rìnrìn àti orin tó bá
Ọlọ́run tó dá wọn òkè ìpàdé, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani o, tani ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Tani wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ìṣẹ́sẹ̀lẹ̀sì Ọlọ́run tó dá wọn òkè ìpàdé, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí. Ó ti sọ pé èmi nìkan ló yẹ, ó lè yẹ ẹnìkan kan. Èyí tí mo fi yí bàbá, èmi nìkan.
Hello, hello. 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 Gbogbo àwa tí inú wa dùn láti sí ìpàdé yìí, ẹ jẹ́ ká náwó sókè o. Olórí ire dà.
Àwọn rèé o, olóríire dà, olóríire dà, ìjọ yẹn dà, olóríire dà. Àwa lọ lọ́pẹ́.
Ó dúró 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 dúró.
Okay, sir.
Èmi mò ń kọrin, kò ń ṣe wọ.
Okay, sir.
Òkè òkè lámì lọ o, òkè òkè lámì lọ o, olóríire tẹ̀lé mi.
Òkè òkè lámì lọ,
Olóríire Láti jó kábíyèsí. Òkè òkè lámì lọ o.
Òkè òkè lámì lọ, olóríire tẹ̀lé mi.
Olóríire tẹ̀lé mi.
Òkè lámì lọ, olóríire tẹ̀lé mi. Òkè òkè lámì lọ, olóríire tẹ̀lé wa. Olóríire tẹ̀lé wa.
Ire tẹ̀lé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bóyá bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa. Bàbá ṣe ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa.
Ṣe láṣẹ pé.
I'll sing one more song before I start with my protocols. Ṣé ń rí iṣẹ́ wa bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa?
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò. Ẹ wò gbòòrò wò, bẹ́ẹ̀
Ìgboro ní ẹ wò, ṣé rí iṣẹ́ wa?
rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò. Ẹ wò bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí, abẹ́ òrí, abẹ́ òrí ni títì tó dán, abẹ́ òrí, ọ̀nà tó lọ kiri, abẹ́ òrí, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò, ẹ̀rọ ní ẹ̀wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa.
Ìgboro ní ẹ wò, ṣé abẹ́ ò rí, abẹ́ ò rí, abẹ́ ò rí. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ìgboro ní ẹ wò. Thank you, thank you, thank you. It's a beautiful day. I'm extremely excited to be here. And I want to first acknowledge the Almighty God. That's why I sang that song. God remains number one in my protocol list. So to that extent, I'm thanking the Almighty God and recognizing that it's indeed Him that is using all of us to achieve these great works that we are all witnessing across the length and breadth of Ogun State, but in particular, right here in Ifo 2 local government, Ifo 2 federal state constituency, a portion of Ifo local government in Ogun State. Her Excellency, my Deputy Governor, Engineer Noimot Salako Oyedele, the Secretary to State Government, Mr. Tokunbo Talabi, the Head of Service, Mr. Kehinde Onosanya, my Deputy Chief of Staff, Dr. Toyin Taiwo, Her Excellency and former Deputy Governor of Ogun State, Mrs. Yetunde Onanuga. We have a list of our erstwhile senators here with us. We have Distinguished Senator Akin Odunsi and Distinguished Senator Lekan Mustafa. We have our former members of the House of Representatives and all other distinguished leaders of our great party are here. We have Chief Bode Mustafa is here. We have an erstwhile Speaker of the Ogun State House of Assembly here, Honorable Tunji Egbetokun. Permit me at this time to appreciate and recognize the Honorable Commissioner for Works and Infrastructure, Engineer Ade Akinsanya. I use him as a point of courtesy alongside with the Honorable Commissioner for Women Affairs as a point of courtesy to all members of the Ogun State Executive Council here present. Permit me also to recognize all members of the Ogun State House of Assembly that are here this afternoon. I'll use Honorable Fola Salami, who represents this constituency, as a point of courtesy to all members of the Ogun State House of Assembly. I would also like to recognize all our members, chairmen of statutory boards and commissions, members of the body of permanent secretaries. All my friends have come from far and near to witness what is going on today. Permit me to recognize my guru, Mr. Yomi Awobokun, who was a former CEO of O&O. I would also like to particularly at this time congratulate, recognize the brand new local government chairman of Ifo local government, Honorable Kushimo Olalekan Idris, and all his cabinet members, his councillors are here in their numbers. I congratulate all of you on your landslide victory last Saturday. I want to thank and appreciate His Royal Majesty, Oba Dr. Kehinde Olugbenle MFR, the Olu and Paramount ruler of Yewaland, who is also the chairman of the Ogun State Council of Obas. Kábíyèsí, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ láàfin. Thank you very much for coming all the way from Ilaro to this place. I'd like to also appreciate all our royal fathers who are here in their numbers to my right, and particularly His Royal Highness, the Olofin of Isheri, Ọba Engineer Sulaiman Adekunle Bamigbade. Kábíyèsí, ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ á jìnnà síra wọn. I want to recognize all the chiefs and baales that are here. I want to appreciate all members of various groups and associations, our CDCs, our CDAs, our Sha Sha Sha, our Iyalojas, Ẹgbẹ́ Ọlọ́jà, our transport unions. I want to thank all of you for coming here. Our youths, our students, great Nigerian students, all other distinguished and eminent guests, gentlemen of the press. Today, without a doubt, is another epoch-making event in the annals of the history of our dear state. What are we here to do? We're here to officially commission the completion of this 4.6, approximately 4.6 kilometer Akute Denro Ishasi Road project. This road project is about 15 meters wide, and this will be so transformative and enhance the lives of the people of this local government, as remarked by all those who spoke before me. Let me first thank and appreciate all the good people of Ifo local government for particularly voting our party, APC, voting our chairman and our councillors in the elections that held last Saturday, November 16. We consider this a referendum on our administration. We consider it a vote of confidence that indeed you are happy with all that we've been doing in the last 5.5 years. This victory is not just ours, it belongs to every citizen of Ifo local government and of course the entire state at large. Thank you for reaffirming your faith in me and my leadership and my entire cabinet, and of course on the APC-led government. On behalf of the people and government of this great state, I'd like to congratulate all the residents of this local government of Ifo on this reconstruction of Akute Denro Ishasi. I recall that as soon as I assumed office, I visited this local government. I took a walk on this road, and I recall the condition of this road. Today, as I was coming, I saw a before and after video. And nothing can be more fulfilling for a governor when your people can see, they can feel, they can touch, what you have done that is transforming their lives and making lives more meaningful for them. This local government, Ifo local government, is an extremely important local government to Ogun State. It is a key local government to us in Ogun State. Why? Because it is one of the local governments where we border Lagos. It is an expansion Corridor for Lagos State. You recall that Duro, you recall that Kabiyesi Olu of Ilaro said in his earlier remarks that he wasn't even aware that where we are standing is part of Ogun State. That is how our borders are not so easily defined or clearly defined. This place has offered a lot of our people the opportunity to come and live here and work in Lagos. For us, we call it the pull effect. It's allowed us to pull people from Lagos to come and live, work in Ogun State. And by so doing, he has provided them the affordability and the convenience. However, the infrastructure was extremely deplorable when I assumed office on May 29, 2019. And I promised, I said, Ẹ ṣé, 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 ẹ ṣé. I promised that under my administration, that we will ensure that we construct all the roads here that are key roads, and we put smiles on the faces of our people in this local government. Today, we have done just that. By doing that, Kabiyesi, we are stamping our authority and ownership on this portion of Ifo local government. So there will be no doubt in the heart and mind of anybody that this portion, Dero, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, that this part of Ifo local government truly belongs to Ogun State. By reconstructing this road, it will definitely significantly ease transportation, foster trade, and improve access to essential services to our people. Let me at this point appreciate the contractor, Messrs. Visible Construction Limited, my Honorable Commissioner for Works, Engineer Kisa, and his entire team of the ministry who have worked tirelessly to ensure the completion of this project. This project has been a very challenging one, particularly because of this bridge where we are standing. However, the completion is a testament to our unwavering commitment to equitably and fairly provide infrastructure across the length and breadth of this state, appreciating that the provision of infrastructure is a key enabler to economic development. This dual carriage expressway, you can see, is very aesthetic to the eyes. It is wide enough. However, the feedback I'm getting is that we must now come and put in speed bumps because people are now overspeeding on this expressway. You can imagine that this was a road that was unpassable before. Now they are saying, Ẹ wá bá wa fi bump sí. Ẹ kìláàpù, ẹ kìláàpù, ẹ kìláàpù, ẹ kìláàpù. To date, thank you. To date, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. To date, we have completed, constructed, rehabilitated at least 700 kilometers of roads across the state in 5.5 years. No wonder we are now between number 3 and number 4 in internally generated revenue in Nigeria. No wonder we are considered the state with the most improved revenue in Nigeria. No wonder we are considered one of two most resilient states in Nigeria, meaning that us and one other state, Lagos, are the only two states that are considered states that can survive without the federal allocation. Ekilapu, ekilapu, ekilapu. This was not the case Before May 29, 2019. This is not the first road we have constructed in the local government, too. Because at times we have to remind ourselves of what we have done. We have to count our blessings so we can appreciate what the Almighty God has done for us. In the past, we have constructed the Old Bank Road, the Oritameje Koka Junction Road, the Oluomo Spur Road, the Olusegun Osoba Toyin Agbado Road, the Alhaji Kosoko Street, which is the road that leads us to this day road. I remember the last time I came one Monday to inspect this road. The Alhaji Kosoko Street actually burst into Lagos State. I said, which state is this road in? The Ogun State. Why do we have potholes on this road? Before I come here to commission this road, we must ensure that we do a total overlay of that road. And today when I was coming, it was such a pleasant drive coming into Dero Shasi. I was here. Thank you. I was here about maybe 3 months ago, or maybe slightly less than that. Responsive nature, because as a government, you must be responsive. When people call you out, you must respond to them. Some roads here were brought to my attention, namely the Toyin Giwa Hercules Road or Okearo Road, which had this very deep problematic gorge, the Akute Ajuwon Road and the Alagbole Ajuwon Road. Those three roads were brought to my attention. I came here that Monday. I inspected the three roads and I made a pronouncement. I said, within the next 2 to 3 weeks, work will begin on these roads. And I'm happy to confirm to you that not only has work begun on those roads, those roads will be commissioned probably in the next maybe 2 to 3 months. Am I correct? And I'm glad that I have heard testimonies from all our people living in that corridor in appreciation of not just the fact that the roads are being constructed, but the quality of the construction. They sent me pictures saying to me, Governor, this road is being well constructed. Now listen. Now listen. Thank you. Now listen. Within the next few weeks, maybe maximum 2 weeks, in my determination to ensure that this local government wears a new look, I'll be awarding the Alagbole Akute Road. I will also be awarding the Akute Ijoku Okearo Road.
Gómìnà máa bá ṣẹ́rẹ̀ lọ. Gómìnà máa bá ṣẹ́rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa dá wà lọ. Gómìnà máa bá ọmọ bá Dàpọ̀ Abíọ́dún máa bá ṣẹ́rẹ̀ lọ. Gómìnà iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ. Gómìnà máa bá ṣẹ́rẹ̀ lọ.
Hello? Hello? That Akute Ijoko Okearo Road, Eduro goes all the way to Sango. Abeko, that road is 32 kilometers. 32. We started from Sango. We've constructed about maybe 15 kilometers of that road. However, we are now going to start from Akute and we construct it towards Okearo. That portion of it is probably about 16, about 15 kilometers. Hello?
I realized that once we do that, it connects the whole loop. It connects all the Hercules, Akute Ajuwon, Alagbole Ajuwon. Ọlọ́run á fún wa ṣe. Hello, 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 hello. Now to all of us who are residents of this community, I want to admonish you to please take ownership of these roads. The roads are yours. Maintain them. Lẹ́ẹ̀kan, ó dà pé CDC ló sọ̀rọ̀. The CDC man or CDA man said they have begun to see mechanics who are putting up their side shops on this road. We must not allow it. Local government chairman, I hope you are listening to me. That must not happen. You must ensure that this road is responsibly used. Ẹ má jẹ́ kán da ilẹ̀ sí orí títì yìí. Do not allow refuse to be dumped on this road. Let's ensure that the drains are not clogged with waste or plastics. Protect this road as your taxes have been used in investing in this construction. We'll continue to ensure that all other roads are important to this local government are reconstructed, because by doing so, we can attract more people to come and live, to come and work, to come and play in Ogun State, and thus increasing our IGR. I want to assure all our partners, all those who continue to come to Ogun State to make Ogun State their home, we remain ready, willing, worthy partners in progress, and our vision is to ensure that we continue to create an enabling environment for investors and others to come and live, to come and work, to come and play in Ogun State. I will now, with a sense of duty and fulfillment, proceed to go and unveil the plaque and commission this approximate 4.6 kilometer Dero Ishasi-Akute Road. Thank you for listening to me. Thank you for coming. God bless Ogun State. God bless all of you. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Àjọṣe wa. Gómìnà dáadáa ní gómìnà wa. Gómìnà dáadáa ní gómìnà wa.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned. Welcome.
On Labour Lens, I ensure we engage effectively the organized labor, organized private sector, and government to get out of them information workers are in need of. I am Sharon Ijason, asking questions that make you get sense of the workplace.
Hello, TVC Communications. How can I help?
What makes TVC the right choice for my business?
Excellent question, sir. Let me share some exciting facts with you.
Start your day on TVC Entertainment with Wake Up Nigeria, a family and lifestyle show. Your View empowers women globally.
It's your view, let it count.
Entertainment Splash delivers the hottest celebrity trends. On TVC News, we keep you informed with breaking news and in-depth analysis of events shaping the world.
I will continue to speak the truth.
TVC News at 7 and TVC News at 10 p.m. delivers the most important stories of the day. Max FM, your hit music radio station, captivates listeners daily across Lagos and Abuja.